Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti sìnkú Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, tó sì jẹ́ pé ìgbésẹ̀ láti yan Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tuntun ní ìpínlẹ̀ Ògùn ó ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n awuyewuye tó ṣẹlẹ̀ lásìkò ìsìnkú kábíyèsí, tó jẹ́ pé kábíyèsí ó ti pàṣẹ sílẹ̀ pé àwọn mùsùlùmí òdodo nìkan sìnkú òun, kí àwọn oníṣẹ̀ṣe má ṣe débi òkú òun, tó jẹ́ pé awuyewuye tó ṣẹlẹ̀ èyí tó di ariwo ńlá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti rí àṣírí ìdí tí kábíyèsí tó fi pàṣẹ sílẹ̀ wípé wọn ò gbọdọ̀ jẹ́ káwọn oníṣẹ̀ṣe ká débi òkú òun. Ǹjẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Àwùjalẹ̀ pé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ kí kábíyèsí kó yí ọkàn padà, kó sì fi àṣẹ sílẹ̀ pé wọn gbọ́dọ̀ jẹ́ káwọn oníṣẹ̀ṣe débi òkú òun, àti pé kán kó àwọn agbófinró síbi òkú òun bẹ́ẹ̀ àwọn oníṣẹ̀ṣe bá fẹ́ wá débi òkú òun. Ìṣẹ̀lẹ̀ náà agbọ́pẹ́ ló ṣe lọ́jọ́ 24 oṣù kìíní ọdún 2021, ìyún the 24th of January 2021, nítorí àwọn oníṣẹ̀ṣe, èèyàn àwọn Olóṣùgbò, wọ́n lọ jí òkú aláyè ti ìlú Àbà, èèyàn Àbà Ayépé ní ìpínlẹ̀ Ògùn, Ọba Michael Kọ́láwọlé Adékọ̀yà gbé. Ìṣẹ̀lẹ̀ la sì gbọ́ pé ó ba Àwùjalẹ̀ lẹ́rù tó fi pàṣẹ pé wọn gbọ́dọ̀ jẹ́ káwọn oníṣẹ̀ṣe kan sìnkú òun. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nígbà tí Ọba Michael Kọ́láwọlé Adékọ̀yà tí kábíyèsí wàjà ní ọjọ́ 22 oṣù kínní ọdún 2021, ìní àwọn Òṣùgbó, ìyẹn àwọn awo ní Ìjẹ̀bú, ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti gbé òkú ẹ̀ láti ṣètùtù àti orò tó máa ń ṣe fáwọn ọba Yorùbá tó bá wàjà. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 24 tó fẹ́ sìnkú kábíyèsí, táwọn àáfàá ti dé tó fẹ́ ṣe nílànà ẹ̀sìn Islam gẹ́gẹ́ bọ́n ṣe ní bàbá náà sọ àsọtẹ́lẹ̀, níṣẹ́ làwọn Olóṣùgbó mà dé lójijì tí wọ́n sì da ibi òkú náà rú. Wọ́n mà jí òkú odidi ọba gbé, tó sì gbé òkú ọba sá lọ. Eléyìí ló jẹ́ kí àwọn mọ̀lẹ́bí kábíyèsí kí wọ́n gbé wọn lọ sínú kán gbé àwọn Olóṣùgbò lọ sí ilé ẹjọ́ ní oṣù kẹta ọdún 2021 síwájú onídàájọ́ Mohammed Abubakar àti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀, Federal High Court, tó wà ní ìlú Abẹ́òkúta. Ọ̀rọ̀ yìí iná sì fà tí àwọn ẹbí kábíyèsí, ìyẹn Ọba Michael Kọ́láwọlé Adékọ̀yà tó jẹ́ aláyè àbà ti ìlú Àbáyé, pé kí wọ́n mú ẹjọ́ lọ sọ́dọ̀ Ọba Síkírù Adétọ̀nà tó jẹ́ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú àti olórí gbogbo ọba ilẹ̀ Ìjẹ̀bú láti fi ẹjọ́ àwọn Olóṣùgbò sùn ìpè wọ́n wá jí òkú bàbá àwọn gbé, wọn sì gbé lẹ̀. Eléyìí la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ó ba Àwùjalẹ̀ lọ́kàn jẹ́, ó sì gbà á lẹ́rù pé ṣé bí tòun náà yóò ṣe rí lélẹ̀, nítorí pé ní kábíyèsí náà ó ti gbàgbọ́ wípé àwọn mùsùlùmí nìkan wá sin òkú òun, tó sì ní ẹ̀rù bà pé àjẹ́ pé ìgbésẹ̀ yóò wá látọ̀dọ̀ àwọn Olóṣùgbò láti jí òkú tòun náà gbé bíi ti aláyè ti ìlú Ayé Àbà ní ìpínlẹ̀ ní ìlú Ìjẹ̀bú. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ gan ló jẹ́ kí Àwùjalẹ̀ kó pe gómìnà Dàpọ̀ Abíọ́dún pé kó jọ̀wọ́ kó bá wọn ṣe òfin tí yóò jẹ́ kí ọba tó bá wàjà wọn àní fi ìṣẹ̀ṣe sìnkú ẹ̀ mọ́, tó jẹ́ pé ẹ̀sìn tó bá wù ọba ìwọ̀n yóò fi máa sìnkú ẹ̀. Tá a sì gbọ́ pé eléyìí ló jẹ́ kí wọ́n ṣe òfin náà ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé ló tó jẹ́ kí Àwùjalẹ̀ sọ fáwọn ẹbí ẹ̀ pé ọjọ́ tó wọ́n fẹ́ sìnkú òun, kan kó àwọn agbófinró, pàápàá àwọn sójà, wá síbẹ̀ kí wọ́n má bàa fún àwọn Olóṣùgbò láàyè láti wá jí òkú òun gbé bíi ti Ọba Rájí Adébáyọ̀, ìyún aláyè ti ìlú ayé Àbá Ayépé ní ìlú Ìjẹ̀bú.